Kọ́ríńtì kejì orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 14. Èyí li ó di ìgbà kẹta tí èmi ń tọ̀ yín wá. Lí ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó fi ìdí ọ̀rọ̀ gbogbo múlẹ̀. Mo ti sọ fún yín ṣáájú, mo sì ń sọ fún yín tẹ́lẹ̀, bí ẹni pé mo wà pẹ̀lú yín nígbà kejì, àti bí èmi kò sì sí lọ́dọ̀ yín nísinsìnyí. Mo kọ̀wé sí àwọn tí ó ti ṣẹ̀ ná àti sí gbogbo àwọn ẹlòmíràn pé bí mo bá tún padà wá, èmi kì yóò dá wọn sí. Níwọ̀n bí ẹ̀yin ti ń wá àmì Kristi tí ń sọ̀rọ̀ nínú mi, ẹni tí kì í ṣe àìlera sí yín, ṣùgbọ́n tí ó jẹ́ agbára nínú yín. Nítorí pé a kàn án mọ́ àgbélébùú nípa àìlera, ṣùgbọ́n òun wà láàyè nípa agbára Ọlọ́run. Nítorí àwa pẹ̀lú jásí aláìlera nínú rẹ̀, ṣùgbọ́n àwa ó wà láàyè pẹ̀lú rẹ̀ nípa agbára Ọlọ́run sí yín. Ẹ máa wádìí ara yín, bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́. Ẹ máa dán ara yín wò, tàbí ẹ̀yin tìkára yín kò mọ ara yín pé Jésù Kristi wà nínú yín, àfi bí ẹ̀yin bá jẹ́ àwọn tí a tanù. Ṣùgbọ́n mo ní ìgbẹ́kẹ̀lé pé ẹ̀yin ó mọ̀ pé àwa kì í ṣe àwọn tí a tanù. Ǹjẹ́ àwa ń gbàdúrà sí Ọlọ́run kí ẹ̀yin kí ó má ṣe ibikíbi kan, kì í ṣe nítorí kí àwa kí ó lè fi ara hàn bí àwọn tí a mọ̀ dájú, ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè máa ṣe èyí tí ó dára, bí àwa tilẹ̀ dàbí àwọn tí a tanù. Nítorí àwa kò lè ṣe ohun kan lòdì sí òtítọ́ bí kò ṣe fún òtítọ́. Nítorí àwa ń yọ̀ nígbà tí àwa jẹ́ aláìlera, tí ẹ̀yin sì jẹ́ alágbára, èyí li àwa sì ń gbàdúrà fún pẹ̀lú, àní pípé yín. Nítorí ìdí èyí, nígbà tí èmi kò sí, mo kọ̀wé nǹkan wọ̀nyí pé nígbà tí mo bá dé, kí èmi kí ó má ba à lo ìkáàánú gẹ́gẹ́ bí àṣẹ tí Olúwa ti fi fún mi fún ìdàgbàsókè, kì í sì ṣe fún ìparun. Ní àkótán, ará, ó dìgbóṣe, ẹ jẹ́ pípé, ẹ tújú ká, ẹ jẹ́ onínú kan, ẹ máa wà ní àlàáfíà, Ọlọ́run ìfẹ́ àti ti àlàáfíà yóò wà pẹ̀lú yín. Ẹ fi ìfẹnukonu mímọ́ kí ara yín. Gbogbo àwọn ènìyàn mímọ́ kí yín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa àti ìfẹ́ Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kí ó wà pẹ̀lú gbogbo yín. Àmín.